Ọpẹ́ ọ̀sán, ọpẹ́ alẹ́,
ọpẹ́ òwúrọ̀,
dákun wá gbọ́ ọpẹ́ àwa.
Ẹni bàbá wa sọ pé ibi tó dára dé làwọn sọ pé.
Ibi tó bá kù sí là ń bẹ̀bẹ̀ láti àṣàyèsí kọ́ má máa jẹ́ ọpẹ́.
Láti àṣàyèsí
kọ́ má máa jẹ́ ọpẹ́. Àṣàyèsí kọ́ má máa jẹ́ ọpẹ́.
Là ń sọ pé ibi tó bá kù sí
là ń bẹ̀bẹ̀ láti àṣàyèsí kọ́ má máa jẹ́ ọpẹ́.
Alhamdulillah. Alhamdulillah.
Lẹ́yìn ipa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo kí àwọn tọ́lọ́ ń sàlẹ́sà lórí
Allah.
Akílátorí Chief Imam.
Adamallahu ayata Sheikh wa wa ishatahu.
Ilẹ̀ Ìwó. Mo kí gbogbo àwọn ti Central Mosque, ti mọ́sálásí ọba, Orí ọ̀tún, kẹta,
Mọ́sálásí Olúwo. Mufasir, olórí oníwàásí, mágbèjì rẹ̀, mágàjí,
lórí oníwàásí, gbogbo wọn, mo kí gbogbo àwọn Pátápátá lórí rátìbí.
lórí rátìbí.
Mo kí gbogbo ọmọ ọba àti oyè, àti bàbósà àti àrẹ̀mọ, mo kí yín o.
Ààfin.
Mo kí bàbá wa aṣíwájú mùsùlùmí sílẹ̀ Ìwó, Alhaji Ìyá Àtẹlà,
Allahu Akbar. Ọmọ agbólú ajé,
ọgbọ́dọ̀ ajé, akínyìn púpọ̀. Ẹnjìnà Mọ́mí,
Ọlábánjí, Agbẹ́sìnga,
Lábánjí, Jẹ́sìgá,
Aláwọ̀ Òṣùpá,
ọwọ́ òṣùpá, Alhaji Ali, Adélábù, Adélábù, akínyìn.
Ajé Àlí, Bàbá Olúwo kí yín.
Gbọ̀gbọ́.
Bàbá Olúwo kí yín. Adala, Adala,
Adélábù, mo kí o.
Ajé Àlí, Adala, Bàbá Olúwo kí yín.
Ṣé dáadáa ni?
Wọ́n ní sẹ́ ìwà dáadáa.
Mo kí gbogbo wa o.
Gbogbo wa pátá nílẹ̀ wo bàbá Olúwo kí a.
Mo kí yín o.
Ọlá kú ọdún.
Mágàjí Mọ́lásán.
Ramọ́lásán. Alákàbí.
Gbogbo àwọn tí bá mi ṣiṣẹ́ pátá.
Ọba gbogbo òṣìṣẹ́ láàfin.
Gbogbo àwọn olóyè àṣìpa gbogbo wọn.
Mo yín pátá bàbá Olúwo kí yín.
Gbogbo ẹ̀yin kàrìnkàrìn, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ọmọ ìwò tẹ́ pàtàkì.
Ìyá. Ìyá Súnà.
Ọmọ pàtàkì dà.
Ìyá lọ́jà.
Àwọn VIP dà. Tún ni ó di VIP.
Allahu Akbar.
Sẹ́yìn ẹsẹ̀ VIP náà.
Àwọn rèé o.
Àbí wo ẹsẹ̀ VIP?
Ọlọ́tí ọ̀wá.
Àpèmọ́ra là ń pè tèmi dúró. Tí ó dayọ̀ lọ́dún yìí.
Ọlọ́run ṣe.
Lọ́dún ìṣẹ́.
Lọ́dún yìí rí tí
Lọ́dún yìí o. Lọ́dún yìí o. Lọ́dún yìí o. Dandan.
Allah.
Dandan. Gbogbo àwẹ̀ tó gbà yìí.
Ó ti dàṣẹ́.
Gbogbo àwẹ̀ tó gbà yìí. Gbogbo tó béèrè. Mo ní lọ́dún yìí. Ọlọ́run ó fàṣẹ.
Àmì Ọlọ́run.
Gbogbo ẹkún tó bọ̀ débì.
Ọlọ́run.
Àìtẹ́gbẹ́ tó bọ̀ débì. Àìlọ́lá tó bọ̀ débì.
Allah.
Àìtí ìráàánú gbà tó bọ̀ débì.
Àìrí jẹ́.
Bó o ṣe wá wólẹ̀ fọlọ́run bí, ó ti wọlẹ̀ pẹ̀lú ẹ̀. Tó bá wá ti ń dìde, ò ní dìde pẹ̀lú bàlújẹ́. Bó o ti ń dìde yìí, ò ní dìde pẹ̀lẹ́kún. Bó o ti dìde yìí, ò ní dìde pẹ̀lú òṣì. Ọmọ bọ́ sínú ọlá lọ́dún yìí, kó lọ bá mi ṣe tiẹ̀ ní dáadáa. Kó lọ ń ṣe tèmi náà dáadáa.
Àmín, àmín, àmín.
Kọ́ ló ń ṣe tèmi rè o. Máa sọ bí mo ṣe ń sọ, máa sọ
Olúwo ní ká máa wí bá a ti báwọn tí ó wù.
Èmi Abdulrasheed Adéwálé Àkànbí. Èmi Adéwálé Àkànbí. Ní àbọ̀ Abdulrasheed Adéwálé Àkànbí. Ọlọ́run kò ní. Èmi ọba Adéwálé Àkànbí.
Adéwálé
Mo ṣe débì lénìí. Gbogbo ẹkún tó bá ń débì. Gbogbo ohun tí ìfẹ́ mọ́nú ayé.
Bàbá débì.
Bí mo ṣe ń dìde yìí, bí mo ṣe wà náà ró yìí, kò ní bá mi dìde. Mo ń dìde sínú ọlá, mo ń dìde sínú ayọ̀.
Ah, Ọlọ́run.
Ìgbéga Ọlọ́run yóò jẹ́ tèmi. Àánú Ọlọ́run yóò máa jẹ́ tèmi. Ire Ọlọ́run yóò máa jẹ́ tèmi. Mo ò ní sọkún mọ́. Lórí ọmọ, lórí ọkọ, lórí aya, mo ò ní sọkún. Ẹ ní fọwọ́ mi gbọ́mọ mi sí o.
Ah, mo dúpẹ́ Ọlọ́run tí mo wà níbí lónìí.
Ọlọ́run kó máa ṣàánú fún mi. Máa ṣàánú fún mi. Nílẹ̀ ìwó yìí, jẹ́ ń dorí. Má jẹ́ ń dẹni ẹ̀yìn mọ́. Wọn ẹkún kíkorò tí mò ń sun sí ọ yìí. Bá ń sọ́dà yọ̀ ọ̀la. Sọ́dà yọ̀ fún mi. Sọ́dà yọ̀ fún mi.
Ẹkún mi dayọ̀.
Mo ní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ fún yín. Ó ti rí bẹ́ẹ̀ fún yín. Dandan lọ́lọ́run ó ṣàánú fún yín. Kó tó di léyá. Kó tó di léyá tí ń bọ̀. Kó tó di léyá tí ń bọ̀. Wọ́n bá yín rẹ́rìn ayọ̀. Wọ́n bá yín rẹ́rìn ayọ̀. Ẹ wàá máa gbégbá ọpẹ́. Ẹ máa dọlọ́pẹ́. Mo ní ọpẹ́ la fi bẹ̀rẹ̀ yìí. Ọpẹ́ náà la fi parí. Lórí làyé sàkárí tún láti dáná kún. Àyè ọpẹ́ lẹ́mọ̀ wà gbogbo. Ẹ̀ní sí láàyè ẹkún. Ẹ̀ní sí láàyè ìbànújẹ́. Yóò máa rí bẹ́ẹ̀ o. Yóò máa ṣẹ bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ̀láṣẹ ọba kan ṣoṣo. Ẹ̀yin jẹ́ ká bí ọ́ ò sí.
Allah. Allah.
Ogun ayé ò ní borí yín. Ẹ fà àwọn ọ̀tá yín sí ẹ̀yẹ. Gbogbo àwọn ọ̀tá tèmi lèmi ń bí sí ẹ̀yẹ. Ìbànújẹ́ làwọn ọ̀tá mi wà lójú bẹ́ẹ̀.
Wọ́n wà ibi ilé ìgbé tí a nù.
Wọ́n sàmọ́ ní
Ibi Ọlọ́run kọ́ fún ọ nù.
Ọlọ́run sàyọ lọ́ba, kọjọ lọ́ba,
Ọyọ̀ ìtàwọn wí tí a.
ọdún 10 sí mi.
Ilal amamu insha Allah.
Wọ́n sunkún, wọ́n sunkún, inú ẹkún lọ̀tá yín ọmọ wa.
Ilal amamu insha Allah. Ilal amamu insha Allah.
Gbogbo àwọn ọ̀tá yín lẹ́mọ̀ fi sí ẹ̀. Yóò lọlẹ̀, yóò lọlẹ̀.
Ah, ètí wí tiẹ̀ nù.
Wọ́n wá, wọ́n ṣe kó bàjẹ́ ni kò bàjẹ́ irọ́ ni wọ́n pa. Wọ́n ní ẹ lọ sọ fún bọ̀bọ̀ yẹn, bóyá gbèrò búburú.
Wọ́n ṣe rò bàjẹ́ bàjẹ́.
Ẹni tó bá bá wa rí, ó bá wa sọ fún. Òdodo. Pé abẹ́rẹ́ àlọ́. Èrègbè tó bá fọ́ o. Àbínú ẹni rí. Èrègbè tó fọ́. Ọ̀tá ilé mi. Àwọn ọ̀tá yín ọmọ jẹgba. Ọ̀tá yín ọmọ jẹ̀yà ni. Wọ́n máa sunkún lójoojúmọ́. Ẹ̀yin ọmọ fi wọ́n ṣẹlẹ́yà.
Nǹkan kan lórí afẹ́fẹ́.
Ẹ̀yin ọmọ àwò. Ọmọ àwò. Ọmọ àwò. Fi ara yín.
Máa dáhùn, máa dáhùn, máa dáhùn, máa dáhùn.
Ẹni fi ara yín.
A fẹ́ràn ara wa.
Má gbèrò búburú sí ọmọ àwọ̀ kankan.
Náà, wọ́n ro èrò tí ọ̀dà.
Mo bẹ̀ ọ́ ni mo bẹ̀ ọ́.
Bàbá Olúwo ń bẹ̀ wá.
Mo bẹ̀ yín ni. Ààbò tí ń bẹ lórí àwọn ọmọ àwò ó lágbára pọ̀.
Àníyàn tí ọ̀dà má rò ó. Allah.
Tó o bá gbèrò bí sí i, yóò padà bọ̀ o.
Bàbá wo dúró. Allah.
Ẹ jọ̀ọ́, ìfẹ́
Ìfẹ́.
gbogbo sẹ́ńtọ́ wà ń bí, kò sẹ́ńtọ́ wà ń wo èyí tí ìsọmọ ẹ̀gbọ́n rẹ, tí ìsọmọ bọ̀dá rẹ, tí ìsọmọ àǹtí rẹ, gbogbo yín lẹ tán mọ́ra, gbogbo wa la tán mọ́ra, kò sẹ́ńtì tán mọ́ mi.
Ọmọ bọ̀dá, ọmọ àǹtí rẹ, ọmọ àbúrò rẹ, ọmọ mọ̀lẹ́bí rẹ, gbogbo wa lákàrà wa. Allahu Akbar. Bó ti rí nu.
Kò sẹ́ńtì tán mọ́ mi o.
Gbogbo apáta lọmọ yín.
Gbogbo yín náà kò sẹ́ńtẹ́ ẹ̀jọ̀ tán mọ́ra yín.
Asúnmọ́ra wa o.
Ẹ dira yín mú báyìí, ó yẹ dira yín mú.
Ọya.
Ọba àmọ́rí, ọba àmọ́rí. Fọwọ́ kan, fọwọ́ kan, fọwọ́ kan kejì rẹ. Pé mo nífẹ̀ẹ́ rẹ. Sọ pé mo nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́ rẹ.
Ro ti yín láì dáa, àìdá ọmọ bá. Gbogbo ẹni tó bá ro ti yín re, ire ó máa jẹ́ tiẹ̀. Yóò dáa fún yín o, sóríire, yóò máa rí bẹ́ẹ̀. Rọ́bà náà, látàjì àlì náà. Nẹ́jìnà, àmọ̀tíkà, nínà lè kọ́ Rọ́bà náà, náà jẹ̀mí wà náà sí mi. Iná láhà, láyò lè fò àmìyàrá.
Ẹ pariwo sẹ́wù.
Iná láhà, láyò lè fò. Ọlọ́run ọba gbogbo májẹ̀mú àti ìlérí tó ti ní lórí Yóò bá yín mú ṣẹ.
Ọba tí ń dá wọn ọba lẹ́kọ̀ọ́.
Iná láhà láyò lè mú àmì Ọlọ́run kìí sọba tí ìfúnlẹ̀
Tí ìfúnlẹ̀ rí iṣẹ́.
Yóò mú lè rí rẹ̀ ṣẹ. Ìlérí Ọlọ́run lórí Dáadáa ni.
Ìlérí Ọlọ́run lórí Ìwó. Dáadáa ni o.
Àfiwọ́ tó o bá fa tó o bá fọwọ́ rẹ fà ìdá.
Àfiwọ́ tó o bá fa ìdá fún rẹ.
Ìlérí Ọlọ́run ní dáadáa lórí Ìwó. Yóò jẹ tí ẹ. Yóò jẹ tèmi o. Yóò jẹ tèmi o. Ó ní sọ síra rẹ. Ìlérí Ọlọ́run dáadáa yóò jẹ tèmi o. Gbogbo ìlérí Ọlọ́run dáadáa lórí Ìwó. Yóò máa jẹ́ tèmi o. Mo ní Rabbana. La yukallifu Allahu nafsan illa wus'aha. Laha kasabat. Wa 'alayha maktasabat. Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Rabbana wa la tahmil Rabbana la tuhammilna ma la taqata wa'fu 'anna waghfir lana warhamna anta maulana. Anta maulana ala al-qawmi. Anta maulana ala al-qawmi al-munafiqin.
Ọlọ́run máa ṣe jẹ́ oòrùn.
Ọlọ́run ọba.
Adéwálé Àkànbí. Ọlọ́run máa ṣe jẹ́ okú. Ọlọ́run máa ṣe jẹ́ okú. Ọlọ́run máa ṣe jẹ́ okú.
Ọlá láti sánmà nípọ̀ yóò. Allahumma rabbana anzil alaina minas samai takunu lana wa harina wa yaka minka warisi. Ọba tó ní àrísìkù lọ́wọ́. Wa anta hayru. Ọba yìí ló ní gbogbo rísìkù lọ́wọ́. Kìí ṣèṣù ló ní rísìkù. Èṣù kan ló lówó. Ọlọ́run ló lọ́lá. Ọlọ́run ló lówó. Mo ní àní Allahumma rabbana. Anzil alaina maidatan. Takunu lana ila ila wa waharina ayaka minka warisiki. Yóò máa rí bẹ́ẹ̀. Yóò máa ṣe bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Láṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ ká bí ọ́ fún ẹbí léèrè tí bá ń sọ lára. Wátàrí tí kò máa
tẹ̀sán
ọba tí ń sọlá tí ń ṣèṣirò kó fún yín lọ́lá. Irú ọlá tẹ̀yìn fi ń ṣèṣirò àṣegbé. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Mo ṣe dá o, mo ṣe dá o. Láì àṣẹ kábíyọ̀ ò sí. Ilé mi ń lò ó. Ọlọ́run ọba nísìnyí jẹ́ kábíyọ̀ ò sí. Àṣẹ rẹ̀ ni. Àṣẹ kábíyọ̀ ò sí. Tọ́lọ́ fi ń sọlá tẹ́nìkan ẹbí bí lórí. Ogun tí mo ti gbé mi ọ̀pọ̀ o. Tí mo ti jẹ bí ẹni jẹ sùn. Pẹ̀lú àṣẹ kábíyọ̀ ò sí. Ẹ mọ̀ gbé àwọn ọ̀tá yín.
Ẹ wà máa sọlá, ẹ fowó sọlá o, ẹ fayọ̀ sọlá, ẹ fọmọ sọlá. Àwọn ọmọ yóò di wúwo. Àwọn ọmọ yín nílé ni, lóko ni, nídàálẹ̀ ni, láti gbà yìí lọ, gbogbo àwọn ọmọ tí ẹ wà níwò, mo fẹ́ jẹ́ kí wọ́n máa soríire. Wọ́n má jẹ́ pé dálẹ̀ nìkan wọ́n ní ọmọ tó wà nílùú Èkó nìkan wọ́n soríire. Ọmọ tó wà níwò yìí, ọgbọ́n táyé òrírú ẹ̀, ọgbọ́n táyé òrírú ẹ̀, ọgbọ́n látọ̀dọ̀ Ọlọ́run ọba táyé òrírú ẹ̀ kó sọ̀kalẹ̀ sórí. Kẹ́sùn ó lọ sí bá mi la ọpọlọ yín.
Àmín.
Ó sì gbé ọgbọ́n
Àmín.
táyé òrírú ẹ̀.
Àmín.
Ọgbọ́n táwọn Elon Musk, táwọn Mark Zuckerberg
Tó kún tó dábẹ́.
Ọjọ́ kan ní abẹ́rẹ́ o.
Wàláì.
Ìbí tí ẹ bí ọ ní ẹsẹ̀ bí ọ. Àwọn olórí méjì o.
Orí kan náà.
Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà bí ilé.
Náà ṣe o.
Àtẹ̀yin tẹ́ ẹ ń wò wá ní àtàwọn ọmọ ìwò níbikíbi káàkiri gbogbo àgbáyé.
Àmín.
Ọmọ kékeré ni, àgbà ni, kọ́ lọ́ mọ wojú orí kó tó ṣe yín lànà.
Ìní Ọlọ́run.
Àti kékeré yín ni o, àtàgbà yín ni o, kí n rí yín mú yangàn.
Àmín. Àmín.
Kí ọmọ kẹsẹ̀ jáde láti inú ìwé mọ̀ ni. Ọmọ kẹmọ̀sẹ̀ jáde láti ilé pẹ̀tùpẹ́lẹ̀.
Ọlọ́run.
Ọmọ kẹsẹ̀ jáde láti ilé olórí. Ọjọ́ tí ń bẹ lórí ọmọ.
Ilé pẹ̀tùpẹ́lẹ́ tẹ̀lá.
Ìta yóò rí gbèsè yìí ti dáadáa tó kọ yán gba ìkáàkiri.
Ilé má tún ní nílé má já.
Ìrìn mú yangàn. Yóò mọ̀ rí bẹ́ẹ̀, yóò mọ̀ ṣẹlẹ̀, mo ti rí bẹ́ẹ̀ lọ́wọ́ aláhùlà. Alifatia.
Kẹ́ni mọ́mọ́ ni bẹ́ẹ̀